We are coming gradually to the end of our teachings on the Beatitude.
Díẹ̀díẹ̀ àti mú ẹ̀kọ́ wa lórí ìbùkún ó ń bọ̀ wá sópin.
And we are going to open our Bibles to Matthew chapter 5 again.
A ó wá sí Bíbélì wa sí ìwé Matthew orí 5.
And we are going to read the first 12 verses as we have been doing for several weeks now.
A ó wá ka ẹsẹ̀ 12 àkọ́kọ́ gẹ́gẹ́ bí a ṣe ń ṣe láti gba bẹ̀rẹ̀ ìwàásù yìí.
And if you have found your place, will you stand up as we honor the reading of God's word?
Tí a bá ti rí, ẹ jẹ́ kí á dìde dúró bá ṣe ń bu ọlá fún kíka ọ̀rọ̀ Ọlọ́run.
Amen.
Àmín.
Matthew chapter 5,
Ìwé ìhìnrere ti Matthew orí 5,
verse 1 to verse 12.
ẹsẹ̀ 1 títí dé 12.
I will quickly read through in English, no Yoruba, of course, in that reading, so that we can get into the message.
Èmi ni màá èmi màá sáré kà á. Èmi ni màá sáré kà á ní èdè òyìnbó tábí lè tètè wọ inú ìwàásù tòní.
The Bible reads, "And seeing the multitudes, he went up into a mountain, and when he was set, his disciples came unto him. And he opened his mouth and taught them, saying, Blessed are the poor in spirit, for theirs is the kingdom of heaven. Blessed are they that mourn, for they shall be comforted. Blessed are the meek, for they shall inherit the earth. Blessed are they which do hunger and thirst after righteousness, for they shall be filled. Blessed are the merciful, for they shall obtain mercy. Blessed are the pure in heart, for they shall see God. Blessed are the peacemakers, for they shall be called the children of God. Blessed are they which are persecuted for righteousness' sake, for theirs is the kingdom of heaven. Blessed are ye when men shall revile you and persecute you, and shall say all manner of evil against you falsely for my sake. Rejoice and be exceeding glad, for great is your reward in heaven, for so persecuted they the prophets which were before you." Father, bless your word.
Amen.
Help us to be doers of your word.
Amen.
Feed us today, O Lord.
Amen.
Help us today, O Lord.
Amen.
And thank you
Amen.
for the blessings we are going to receive through your word.
Amen.
Fill me with your word, with your power,
Amen.
so that your word will touch every life today
Amen.
in its power to cause repentance, renewal, regeneration, redemption in the name of Jesus.
Amen. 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 Amen.
Bless us, O Lord, we pray, in Jesus' name.
Amen. Amen.
Amen.
Amen.
Like I said, we are gradually coming to the end of our series on the Beatitudes.
Gẹ́gẹ́ bí sọ wípé ẹ̀kọ́ wa lórí ìbùkún yóò ń bọ̀ wá sópin díẹ̀díẹ̀.
Of course, the Beatitudes means blessed one, happy one, to be rich in the Lord, to have deep joy.
Gbólóhùn ìbùkún túmọ̀ sí àwọn tí wọ́n ń láyọ̀, tàwọn tó jẹ́ pé wọ́n lọ́rọ̀ nínú Kristi.
And we asked from the onset, or at the onset of this series, that what does it mean to be happy, to be fortunate, to be blessed?
A sì béèrè ìbéèrè yìí ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí pé kí gan ló túmọ̀ sí láì jẹ́ni tí inú rẹ̀ dùn tàbí ẹni tó láyọ̀.
Who are the blessed ones?
Àwọn wo la lè pè ní alábùkún fún?
Of course, we said that to the people of the world, the blessed one, the lucky ones are those who are prosperous financially, who have money.
A sọ ní pé tí àwa ènìyàn ayé, àwọn táwọn pè lálábùkún fún ni àwọn tó lé owó tàbí ọrọ̀.
Can you close that, please? So when you are rich,
Ìgbà tẹ́ bá lọ́rọ̀,
to the people of the world, you think they are happy.
sí àwọn ẹni tí ayé wọ́n wò pé wọ́n láyọ̀.
Okay, quick survey. To you, do you believe that rich, rich people are very, very happy?
Ìjẹ́ sí
Or they are happy at least because they have power and capacity to get whatsoever they want.
ẹ wò pé àwọn olówó tàbí àwọn ọlọ́rọ̀ ni àwọn tó láyọ̀ bí tó yẹ pé wọ́n lágbára láti rí ohunkóhun tí wọ́n bá fẹ́?
Okay, if you believe that the rich ones are happy, raise up your hand.
Tó bá yẹ pé bá gbàgbọ́ wípé àwọn olówó wọ́n ní ayọ̀ ni àwọn tó ní ayọ̀, ẹ nawọ́ sókè.
Now, objectively, be objective. Be objective. Okay.
I know those of you are not raising your hands physically, you've already raised them in your heart.
Mo gbà pé àwa tá a nawọ́ sókè láti rí wa nínú ọkàn wa ti nawọ́.
Well, to us human beings, we think when you have money, when you have that financial prosperity, that's when you are happy.
Sí àwa gẹ́gẹ́ bí ènìyàn, a wò pé ńgbà tó bá lówó tàbí tó bá lọ́rọ̀ gbà yí ló láyọ̀.
To others, they think the pretty one, the beautiful ones are the happy one.
Sí àwọn míì, àwọn alábùkún fún ni àwọn tó rẹwà tí wọ́n dùn wò tí wọ́n jojú ń gbèsè.
We look at the models and we think, wow, they must have arrived, they must be happy.
A wo ìmúra wọn bí wọ́n ṣe rẹ́ dẹ́dẹ́ tí wọ́n kàn dúdú wá wípé ha, àwọn aláyọ̀ rèé.
That's why it is their makeups and all their pomading. All their pomading. That's my English word, by the way, from pomade. All their pomading. You see people doing it now.
Ìdí sẹ́yìn jẹ́ pé gbogbo àwọn ohun ẹ̀ṣọ́ ara tẹ́ fi máa ń múra tẹ́ máa fi kun ojú sí gbogbo ẹ̀ làwọn èèyàn fi ń ṣe àwòkọ́ṣe lónìí.
And it's good to dress beautifully.
Ó tiẹ̀ dá láti múra lọ́nà tó dàgbàdùn wò.
It's good to use makeup wisely.
Ó dáa ká lo nǹkan ìmúnirẹwà tójú tẹnu gbogbo ẹ̀ lọ́nà tó gbà tọ́.
But when some people are finished with their makeups,
Ṣùgbọ́n gbà tí ọ̀pọ̀lọpọ̀ yẹn bá parí ìmúra wọn tán tí wọ́n tọ́ gbogbo ẹ̀ tán,
some husbands will not even recognize their wives again.
ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló jẹ́ pé wọ́n ní dáyàwó wọn mọ̀ mọ́.
Who are you, please?
Ta ni wọ́n ṣe arábìnrin?
I'm your wife. Eh, really?
Èmi ìyàwó rẹ̀ ẹ́ ìyàwó mi.
But your tribal marks is gone.
Ṣùgbọ́n ìlà ń bẹ lẹ́ẹ̀kẹ́ yìí n ò rí làlẹ́ẹ̀kẹ́ mọ́.
But we pursue this as means of happiness, but that does not bring happiness.
À ń lépa àwọn nǹkan wọ̀nyí láti láyọ̀.
So to the world, when you are prosperous, when you are pretty,
Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí ò lè fúnni láyọ̀. Sí àwọn tí ayé nígbà tó bá lọ́rọ̀ tó bá rẹwà.
or when you are powerful,
Ṣùgbọ́n gbà mí gan tó bá wà nípò agbára, bóyá ní ti ipò òṣèlú
politically, or power that comes with finances.
tàbí agbára tó wá nípasẹ̀ owó tá a ní.
But listen, Jesus turned this upside down from this teaching.
Ṣùgbọ́n ẹ tẹ́tí sí mi, Jésù yí ohun gbogbo yìí ó dorí wọn kodò nínú ẹ̀kọ́ yìí.
We think happiness is to be rich.
A rò pé ayọ̀ ni ká lọ́rọ̀.
But Jesus says the happy ones are the poor in spirit.
Ṣùgbọ́n Jésù wípé àwọn tó ń di alábùkún fún ni àwọn òtòṣì nínú ẹ̀mí.
We think happiness is when we are not sad.
A rò pé ayọ̀ ni pé gbà tí ọkàn wọn bá bàjẹ́ ládẹ́ ní ìbùkún.
But Jesus said to those who mourn, will be happy.
Ṣùgbọ́n Jésù sọ wípé àwọn tó bá ń ṣọ̀fọ̀ àwọn lalábùkún fún.
We say it is the powerful who are happy.
Àwa sọ pé àwọn tó bá wà ní ipò àṣẹ àwọn láyọ̀.
But Jesus says it's the meek and humble and the merciful and the peacemakers who are happy.
Ṣùgbọ́n Jésù sọ wípé àwọn ọlọ́kàn tútù àtàwọn àwọn tó ń wá olùlàjà àwọn ni alábùkún fún.
We think those who indulge in everything or anything they like, that they are happy. They are the one who are happy.
A wò pé gbogbo àwọn tó jẹ́ pé ohunkóhun tán bá fẹ́ ni wọ́n ń lágbára láti gbà mú rí ayọ̀ wọn kún.
You go and read the book of Ecclesiastes, the preacher said it there.
Tí a bá ti ka ìwé oníwàásù, oníwàásù sọ níbẹ̀.
Brother James, a little bit turned down, the echo, little turned down.
Ara
So, but Jesus said that it is those who are hunger and thirst for righteousness who are happy, the pure in heart who are happy.
Ṣùgbọ́n Jésù wípé àwọn tí ebi ń pa tó ń gbẹ sì ń gbẹ nípa òdodo àwọn lalábùkún fún àtàwọn ọlọ́kàn mímọ́.
Amen. So, happiness, blessedness is what we have been looking at because we want to be blessed. I want to be blessed. We want to say, I am blessed.
Ìbùkún àti ayọ̀ ní gbogbo wa ń wá ìdí ìta fi ń gbé yẹ̀wò torí pé gbogbo wa la fẹ́ da alábùkún fún sọ pé aláyọ̀ ni mí.
Amen. So as we continue today, we'll be looking at another blessedness, another blessed one, how we can be blessed indeed.
Bí a ṣe tẹ̀síwájú lónìí, a wá tún wo ìbùkún mìíràn àti bó la ṣe tó lè di alábùkún fún nípasẹ̀ yìí.
Another blessed ones are those that the Lord called the peacemakers.
Àwọn alábùkún mìíràn ni àwọn tá a tún pè ní olùlàjà.
So Jesus said, blessed are the peacemakers,
Jésù wípé alábùkún fún ni àwọn olùlàjà,
for they shall be called the children of God.
nítorí ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n.
The peacemakers.
Àwọn olùlàjà.
We are living in a world that is characterized by self-ambition.
A wà nínú ìgbé ayé tó jẹ́ wípé ìmọ̀ tara mi ló kún fún.
A world that is full of conflict and fightings and war.
Ayé tó kún fún ìjà nínú ìjà lóde àti ogun ní ibi gbogbo.
Animosity and rivalries.
Àti àwọn ìwà búburú gbogbo.
In fact, history has shown that most peacekeeping efforts have failed.
Ṣùgbọ́n ìwádìí fi jẹ́ sílẹ̀ wípé gbogbo ipá láti wá àlàáfíà, láti fà àlàáfíà múlẹ̀ ló ń kùnà.
I remember not quite long, these few weeks ago and culminating in the past week, that our former president, President Jonathan, was selected as envoy to Mali to try and broker peace, and it failed by the ECOWAS.
Mo rí i kà ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn pé ààrẹ orílẹ̀-èdè yìí a rán lọ sí orílẹ̀-èdè tẹ́lẹ̀, a lọ sí orílẹ̀-èdè Mali láti lọ ṣe ìbálàjà àbí ká lọ ṣe ìpẹ̀tùsááwọ̀, ṣùgbọ́n kùnà.
Tẹ́lẹ̀, tẹ́lẹ̀. Don't be guilty of treason. So, former president, we have a president, please. Amen.
Amen.
Are you hearing me? So, peace failed, peace effort failed. In fact, another data in 4,000 recorded history. Because when you go through the Bible, the first 2,000 from the creation that we have through the Bible is a bit very summarized, until we get to about Abraham. Of course, Noah was spoken a bit well. But in the 4,000 or so recorded history of human race, the world has only known, or the world has been in peace in a total of only 286 years out of 4,000, which means for over 3,700 years, the world is in one form of war, battle, trouble, chaos, or the other.
Tí a bá wò ní bí 4,000 ọdún tí àwọn ìran tó ti wà sẹ́yìn, ṣùgbọ́n tí a bá wo ayé lónìí, a rí i pé a ṣẹ̀ṣẹ̀ ń rí ìrírí àlàáfíà tó tó ti àwọn bíi 100 àti 80.
You didn't, that interpretation is wrong. No, that interpretation is not full. Out of 4,000 years of recorded history, we only have just 286 years of peace out of 4,000.
Nínú 4,000 ọdún tí a ti ṣàkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì, a ṣẹ̀ ní ìrírí 286 tó jẹ́ àlàáfíà nínú rẹ̀.
Praise God.
Amen.
We don't want to fight. Don't worry. We are not going to fight. Amen.
Amen.
And including in this are over 8,000 treaties that were made and broken, but the treaties have failed too.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ti ń gbìyànjú láti pẹ̀tù fún àlàáfíà wá láti rí àwọn bíi 8,000 tó yẹ pé wọ́n ti gbìyànjú, síbẹ̀ náà wọ́n sì kùnà.
Amen. Okay. There are people. Why? Because there are people who are simply troublemakers.
Torí pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé oníwàhálà, oníjàgídíjàgan ni wọ́n.
You see, I cannot talk, we cannot understand, or I cannot just talk about peacemakers without first talking about the troublemakers.
Mi ò lè sọ̀rọ̀ nípa àwọn olùlàjà láì jẹ́ pé wọ́n kọ́kọ́ sọ nípa àwọn afẹ́ jàgídíjàgan.
Come on now. These troublemakers, they simply love trouble.
Àwọn oníjàgídíjàgan yìí wọ́n fẹ́ràn jàgídíjàgan gan.
Of course, trouble is opposite of peace.
Kódà gan sọ pé ọ̀rọ̀ ìṣòro jàgídíjàgan yìí ló jẹ́ ọ̀rọ̀ onídàkejì sí àlàáfíà.
These troublemakers, they have clashed with so many people that they don't know how to live peaceably with others.
Àwọn oníjàgídíjàgan wọ́n ti bá àwọn ènìyàn onírúurú ènìyàn jà tó yẹ pé wọ́n lẹ́kọ̀ọ́ bá a ṣe gbégbé àlàáfíà pẹ̀lú ẹlòmíràn.
In my little time on this world, I've seen some people that don't seem happy unless they are fighting with others.
Nínú àwọn ìwádìí mi lórí iṣẹ́ ìránṣẹ́, mo ti rí pé a ti rí àwọn ènìyàn jẹ́ pé wọn ò lè gbégbé àlàáfíà láì jẹ́ pé wọ́n bá ti bá yàn jà, láì bá yàn jà.
Amen. They just want trouble.
Wọ́n sàmọ́ fẹ́ wàhálà ní sáá.
When things are quiet, when things are quiet,
Nígbà tí ohun gbogbo bá lọ déédéé tó dákẹ́ jẹ́, nígbà tí ohun gbogbo bá wà lálàáfíà, inú wọn ò ní dùn.
things are peaceful, they are not happy. And by the way, don't be naive about peace.
We think peace is simple, but we think that peace it can be elusive.
A máa wò pé ọ̀rọ̀ àlàáfíà jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó rọrùn, ṣùgbọ́n lápò àlàáfíà jẹ́ nǹkan tó nira gbà míì.
Even in our own, one moment you can have peace at home, at work, or in your relationship, and the next is gone. There is trouble.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kọ́là nílé wa, níbi iṣẹ́ wa lè lálàáfíà, ṣùgbọ́n lẹ́yìn èyí ó tún lọ, wàhálà ó tún dé.
Peace, peace.
Àlàáfíà.
But Jesus said peacemakers are blessed.
Ṣùgbọ́n Jésù sọ wípé àwọn olùlàjà, àwọn lálàlà, àwọn ní ẹni ìbùkún.
But peace is difficult in our generation, in our society.
Ṣùgbọ́n ìran ti jẹ́ nǹkan tó wá nira ní ìran wa àti láwùjọ wa.
Peace, peace. Ah, why?
Àlàáfíà.
Because we have troublemakers. I'm going to talk more about these troublemakers.
Àlàáfíà ti jẹ́ tó nira. Tá bá sọ nípa.
I was sharing some thoughts preparing for this message with Pastor Sam that I don't want to go too wide, but I want to follow the leadership of God, the unction of the Holy Spirit.
Amen. Amen.
But I have to talk a little about troublemakers today.
Wọ́n ní àwọn sọ̀rọ̀ yìí pẹ̀lú oníwàásù Samuel Àkàndé, ṣùgbọ́n àwọn wò pé àwọn ò fẹ́ lọ títí nínú iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n lónìí àwọn láì sọ̀rọ̀ lórí àwọn oníjàgídíjàgan tí wọ́n máa ń fẹ́ wàhálà.
Yes, to understand peacemaking, we have to really note troublemakers.
Láti jẹ́ kí òye ìbálàjà tàbálàáfíà òye wa, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ àwọn wo ni oníjàgídíjàgan.
I read this illustration in a message I was reading for this message too, and they said a group of people, they gather themselves together, and they said they will walk across America, USA, on a mission of peace. That's good, right?
Wọ́n ní àwọn kan wọ́n kóra wọn jọ papọ̀ nígbà táwọn sì gbáradì fún iṣẹ́ ìránṣẹ́ yìí pé àwọn ó ṣiṣẹ́ papọ̀ láti wá àlàáfíà fún ilẹ̀ ọba.
But unfortunately, they couldn't walk, they couldn't get along.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé wọn ò ṣàṣeyọrí.
So they divided into two groups
Àwọn pàápàá wá di ẹni tó jẹ́ pé àwọn náà yapa, wọ́n pínra wọn sọ́nà méjì.
To going through the trip, of course. So I see the fact that the lack of peace is so prominent is nothing new.
Láti jẹ́ pé bó ti jẹ́ pé ọ̀rọ̀ àìsálàáfíà ó jẹ́ nǹkan tó gbajúgbajà, èyí ò jẹ́ tuntun.
It started all the way back in the book of Genesis
Ó ti bẹ̀ láti inú ìwé Genesis.
when our forefather, Adam and Eve, they rebelled and sinned against God.
Nígbà tí àwọn bàbá wa àkọ́kọ́ Ádámù àti Éfà tí wọ́n ṣọ̀tẹ̀ tí wọ́n sì ṣẹ̀ sí Ọlọ́run.
And this brought humans to be at war with our Creator, God Almighty.
Èyí sì mú wa wà ní ipò ìjà àìní ìbárẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run alágbára.
And consequently, you see what happened between Cain and Abel.
Ní
Brothers killing one another.
látàrí èyí a sì ní tọ̀sẹ̀ láàrin Kéènì àti Ébẹ́lì arákùnrin tó yẹ pé wọ́n pa ara wọn.
Since then, we have been at battle with each other.
A ti wà lójú ogun pẹ̀lú ara wa, ìjà.
It is easy to create conflict,
Ó máa ń rọrùn láti dá ìjà sílẹ̀,
but much more difficult to maintain peace.
ṣùgbọ́n ó máa ń nira fún wa láti mú kí àlàáfíà kí ó jọba.
It seems that some believers have turned the word of Jesus in Matthew chapter 18, verse 20.
Ó dàbí ẹni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ẹgbẹ́ wọn ti yí ọ̀rọ̀ Jésù padà èyí tó wà nínú ìwé Mátí orí 18 ẹsẹ̀ 20.
Why am I quoting this before I quote it? Even in the church, peace is hard to find in local assemblies of believers.
Kódà gan nínú ìjọ àwọn onígbàgbọ́ kan àti rí àlàáfíà tó wá di ohun ìnira.
It is like even believers have turned the word of Jesus in Matthew 18:20, where Jesus said, "For where two or three are gathered together in my name, there I am, also I am.
Nítorí
There am I in the midst of them."
wọ́n ti yí ọ̀rọ̀ Jésù padà nínú ìwé Mátí orí 18 ẹsẹ̀ 20 tó sọ pé nítorí ibi tí ẹni méjì tàbí mẹ́ta bá ti kó ara wọn jọ lé orúkọ mi, níbẹ̀ ni èmi ó wà lé àárín wọn.
They've turned this verse into something like this. Where two or three are gathered together in Jesus' name, eventually there will be conflict.
Wọ́n wá ti yí ọ̀rọ̀ ẹ̀ padà wípé ibi tí ẹni méjì àti mẹ́ta bá ti péjọpọ̀ lórúkọ Jésù, ìjà ó wà níbẹ̀.
This is sad.
Léyìí tó bani nínú jẹ́, ó jẹ́ nǹkan tó ṣeni láàánú, ṣùgbọ́n òótọ́ ni o.
It's pitiful. But it is true. I can tell you, and you can point to a lot of churches, even in this town of Ogbomoso, that are going through one conflict or the other.
Mo lè sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ ìjọ kódà gan láàrin ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ pé wọ́n ń la ìjà àti ogun kọjá láàrin ara wọn.
Even not long, a church had to be, I have policemen coming to maintain their peace.
Kódà láìpẹ́ sísìn ìjọ kan wọ́n ní láti lọ pe àwọn agbófinró lọ́nà mi láti mú kí àlàáfíà kó jọba nínú ìjọ wọn.
Some have used OPC for security.
Àwọn ìjọ kan ti ń lo àwọn OPC gẹ́gẹ́ bí ààbò.
OPC that they know that they are engaging in diabolical, demonic things.
Àwọn OPC náà mọ̀ yìí pé agbára òkùnkùn náà bá ṣiṣẹ́, àwọn oògùn dúdú ní ọ̀sẹ̀.
Amen. Yes, they still call on them because of conflict and troubles and of troublemakers.
Síbẹ̀ náà wọ́n á tó pè wọ́n láti wá sínú ìjọ wọn. Látàrí wàhálà jàgídíjàgan àti ìṣòro tí ń bẹ nínú ìjọ.
I'm talking about troublemakers.
Mo ń sọ nípa àwọn tó máa ń dájà sílẹ̀.
I love the way someone categorizes them as into two parts. There are peace breakers and there are peace fakers.
Mo fẹ́ràn bí òǹkọ̀wé kan ṣe gbé e kalẹ̀ pé àwọn nǹkan bẹ tó jẹ́ arúfin, àwọn kan sì bẹ arú àlàáfíà, àwọn kan bẹ tó jẹ́ pé wọ́n sì máa ń díbọ́n àlàáfíà.
Arú àlàáfíà, wọ́n máa ń You how you got it. See, concerning these peace breakers,
Nípa àwọn tó máa ń rú àlàáfíà.
the Apostle Paul wrote in Romans chapter 16, verse 17 and verse 18.
Àpọ́sítélì Pọ́ọ̀lù. Àpọ́sítélì Pọ́ọ̀lù kọ nínú ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 18.
Romans chapter 16, verse 16, verse 17 and verse 18.
Ìwé Róòmù orí 16. Ẹsẹ̀ 17 àti 18.
He said, "Now I beseech you, brethren, mark them which cause divisions and offenses contrary to the doctrine which you have learned, and avoid them."
Ó ní ará, èmi sì bẹ̀ yín. Ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin ti kọ́.
Verse 18, For they that are such serve not our Lord Jesus, but their own belly, and by good words and fair speeches deceive the heart of the simple.
Ó ní nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sí Jésù Kristi Olúwa wa bí kò ṣe ikùn ara wọn, ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì lé ọkàn dà.
Mark them, they are peace breakers.
Ó ní ẹ máa kíyèsí wọn, àwọn tó ń rú àlàáfíà ni.
This person said, these peace breakers enjoy causing division and enjoy throwing obstacles in the way of others to prevent them from following and accomplishing God's will for their life.
Ó ní àwọn arú àlàáfíà yìí wọ́n ń gbádùn kí wọ́n máa rú àlàáfíà, wọ́n sì gbádùn kí wọ́n tún máa yí àwọn míì lọ́kàn padà kúrò nínú àlàáfíà.
Mark them, which cause division and offenses.
Ó ní ẹ máa kíyèsí wọn. Àwọn tó máa ń mú ìyapa wá àti ìjà.
They like to cause troubles among brethren
Àwọn máa fẹ́ díjà lẹ̀ láàrin àwọn ènìyàn ni.
because of their selfish plan and appetites.
Látàrí ohun ikùn wọn àti ìmọ̀tara ẹnìkan.
As long as they are you will have them in a church,
Àti ní wọn nínú ìjọ.
when you have them in extended family,
Tá a bá ní nínú mọ̀lẹ́bí, nínú gbogbogbò, ẹbí gbogbogbò.
when you have it in a rented apartment,
Tá a bá ní wọn nínú ilé àyágbé, kò ní sálàáfíà ń bẹ̀ rárá.
there will never be peace. They are simply troublemakers
Oníjàgídíjàgan ni wọ́n.
who love to break peace.
Àwọn tó jẹ́ pé wọ́n máa ń rú àlàáfíà ni.
I remember growing up in a house at Sango. I took Pastor Joe there one day.
Mo rántí ìgbà mò ń dàgbà nínú ilé kan ní agbègbè Sango nìbàdàn.
We have about 4 or 5 families or 6 living.
A ní bí ìdílé márùn-ún tàbí mẹ́fà.
Of course, it is a civilian barrack.
Ó jẹ́ agbègbè ológun àwa ara wa.
But not long, one woman came in with her family. They rented the house.
Arábìnrin kan wá àtìdílé wọn, wọ́n yálégbé níbẹ̀.
Since he came, the peace in that household broke. Everyone scattered. We had to leave.
Àtìgbà tóbìnrin ti dé àtòyè àwọn ìdílé rẹ̀ báyìí ni a kò ti sálàáfíà nínú ilé náà mọ́.
They love it when there's trouble.
Inú wọn máa ń dùn tí wàhálà bá bẹ́ẹ̀lẹ̀ ni.
And do you notice the Bible says in verse 18 that they use their words, they use speeches. They will come as if they love peace. They will begin to sow discourse, begin to sow discouragement, begin to sow disappointment among people.
Sẹ́ẹ̀mọ̀ pé bẹ́ẹ̀ sọ́ba nú ẹsẹ̀ kejì ló wípé wọ́n jà ọjà pé wọ́n máa mú kí àwọn ènìyàn kan máa rí ìwà jàgídíjàgan, kan máa yí wọn lọ́kàn padà sí jàgídíjàgan. Kan máa rí àlàáfíà.
They love to gossip,
Wọ́n máa fẹ́ tẹnubọnú,
backbiting.
àìsọ̀rọ̀ ẹ̀yìn.
Hey, brother, can you have you in? Oh, rárá lè rẹ̀.
Arákùnrin Àkàndí, ṣé ẹ ti gbọ́? Don't you see your household?
Aṣọ kan náà ni wọ́n wá ṣọ́ọ̀ṣì.
Your neighbor always put on the same dress every time to the church.
Kí ló kàn?
What is your concern?
Wọ́n wá aṣọ méjì pọ̀ lẹ́ẹ̀kan náà wá ṣọ́ọ̀ṣì.
May you wear two clothes together to the church at a time?
Màmá yẹn ló ti ya wèrè nù téèyàn bá wọ aṣọ méjì.
One woman said that means such a person has turned to mad.
Ṣé aṣọ kan náà ló wọ̀?
You must put on just only one dress so they will be gossiping around.
Troublemakers, peace breakers.
Ìṣòro wàhálà máa ń fẹ́ wọn èèfà àlàáfíà, wọ́n máa ń rú àlàáfíà ni.
Some are cunning, manipulating,
Àwọn míì ní ọgbọ́n àrékérekè.
push people,
Wọ́n máa ti àwọn èèyàn lọ́gbọ̀ngbọ́n láti ṣe tí ò tọ́.
raise cloud, raise, what is it?
Wọ́n máa wá ọ̀nà ọ̀nà
Dust. Say, Pastor Akanji, don't agree. Oh. Pastor Joe, come, come.
Wọ́n máa ru dájà lẹ̀, ru ìjà sókè. Ò gbọ́dọ̀ gbà ó, ò gbọ́dọ̀ gbà mọ́ gbà.
Ah, nígbà o, a dọ̀dọ̀ ọ̀gá, a yarí fún wọn kankan. Oya, so, oya, so.
We will not agree. We must get to the boss and insisted for him.
Òun wà padà sẹ́yìn.
Then let's go, let's go. Then he will set back.
The same person will go to ọ̀gá.
Ẹnì kan náà ní àtún lọ sọ́dọ̀ ọ̀gá.
Ọ̀gá, Pastor Joe and Akanji are planning to riot, so they are coming.
Ọ̀gá oníwàásù Joseph Àtàkànjí, wọ́n ń bọ̀ láti wà rékèrèké o.
You know I love you, ọ̀gá.
Wọ́n ń bọ̀ o.
Yorùbá ní wọ́n fi orí eku, orí àgbò méjì pàà.
Yorùbá says they will use two elder heads to knock against on each other.
Àgbò, àgbò kìí ṣe àgbà. Ìgbà ní àgbò, àgbà di àgbò, àbí? Glory to God. Sit down, bro.
They will not
Listen, peace breakers, troublemakers they are.
àwọn arú àlàáfíà, àwọn tó máa ń wá wàhálà.
When it is peaceful, they are not happy.
Nígbà tí àlàáfíà bá wà, inú tiwọn ò kì í dùn.
Ah, if you are such today, go and repent.
Tọ́ ọ bá jọ̀kan lára wọn lónìí, lọ ronú pìwàdà.
Because it is the peacemaker that will be blessed.
Torí pé àwọn olùlàjà ni ó jà lábùkún fún o.
Recently, somebody told me somebody said something.
Láìpẹ́ yìí, ẹnìkan sọ fún mi pé ẹnìkan sọ nǹkan kan.
And I called the person immediately.
Mo wá pe ẹni náà lójú ẹsẹ̀.
I said, I heard you said this.
Mo ní mo gbọ́ pé ọ sọ báyìí.
He knows what I'm talking about.
Wọ́n ní mo mọ táwọn ń sọ.
And the person said, how did I hear?
Ẹni á sọ pé bòlẹ̀ ti gbọ́.
And I said, the person you told who just left your place is here and he told me.
Wọ́n á sọ pé ẹni tó sọ̀rọ̀ ẹ̀ fún tó ẹsẹ̀ kúrò lọ́dọ̀ rẹ náà ló wá bá mi ló sì sọ fún mi.
Hallelujah.
Amen.
I felt God led me to call.
Mo gbà pé Ọlọ́run ló darí mi láti pe ẹni náà.
If the person that came to tell me, I said, ah, ẹ má sọ fún wọn o. I don't tell him, oh, I don't want him to know I came to tell you. Don't listen to such people.
Tọ́ba pẹ́ ni wọ́n fẹ́ tọ́wọ́ sọ fún ọba sọ pé ẹ má bí wọn o, ẹ má sọ̀rọ̀ kan fún wọn, ọ̀fẹ́ kán mọ́ o. Má gbọ́rú ẹni bẹ́ẹ̀.
I don't like that. Amen.
Amen.
If you tell me and I feel that this is going to cause trouble and so on, we better talk it over.
Nígbà tó bá sọ fún mi tí mo rò pé èyí lè dá wàhálà lẹ̀, ẹ̀já kúkú fẹ̀ kan sọ ká parí ẹ̀.
Troublemakers, peace breaker.
Àwọn tó máa jẹ́ pé wọ́n máa ń tú àlàáfíà, wàhálà wọn máa fẹ́ gbà gbogbo.
Peace breaker. In this category of troublemakers, I said peace breaker, they are not happy when everything is peaceful. So they cause chaos, they cause trouble, they cause confusions, they cause fighting, they cause animosity because of their selfish gain.
Ní ìgbà tá à ń sọ nípa àwọn tó máa ń rú àlàáfíà yìí, wọ́n máa ń dá wàhálà rẹ̀, wọ́n dàrú kèrúdò sílẹ̀ látàrí ìmọ̀tara ẹni nìkan tí wọ́n ní o.
Not only do we have the peace breaker who are troublemakers,
Kì í wá ṣe pé a ní àwọn tó máa ń rú àlàáfíà tó jẹ́ oníjàgídíjàgan nìkan.
we also have peace fakers.
Àwa tó ní àwọn tó jẹ́ pé wọ́n máa ń díbọ́n àlàáfíà.
Fake. This category of people will do anything to have peace at any cost.
Àwọn èèyàn yìí wọ́n ṣe gbogbo ipá wọn láti pé àlàáfíà jọba ni gbogbo tí ó bá ná wọn.
In an effort to avoid conflict.
Lọ́nà míì láti má mú kí ìjà tàbí ìṣẹ̀lẹ̀.
Another term for them is pacifist.
Àwọn tá a tún lè pè bẹ́ẹ̀ ni àwọn apẹ̀tùsááwọ̀.
They prefer peace over truth.
Wọ́n máa ń fẹ́ àlàáfíà ju òtítọ́ lọ.
May I tell you, where there is no truth, there cannot be peace.
Ṣùgbọ́n ẹ jẹ́ sọ fún mi pé ibi tí òtítọ́ ò bá ti sí kò lè sálàáfíà.
There cannot be peace in life.
Kò lè sí àlàáfíà nínú èké.
But these peace fakers,
Ṣùgbọ́n àwọn tó máa ń díbọ́n àlàáfíà yìí,
they don't love to confront issues.
ṣùgbọ́n àwọn èèfẹ́ dojúkọ ọ̀rọ̀ kan sì yanjú ẹ̀.
They prefer so-called peace over healthy relationships
Wọ́n máa ń ná ní àlàáfíà ju gbogbo àwọn àbáṣe yòókù lọ tàbí lórí ohun gbogbo mìíràn tó tọ̀nà.
and over what is right. Peace fakers see peace as the absence of any kind of argument or discord.
Àwọn tó máa ń díbọ́n àlàáfíà yìí, wọ́n máa ń fẹ́ àlàáfíà láì ná ní tó yí wọn ká.
They will go to great length to avoid conflict, confrontations, and unrest. They will go to great lengths to avoid conflict, confrontation, and unrest.
Wọn kò sí tí wọn ò lè ṣe láti mú kí ìjà tàbí wàhálà kó má ṣẹlẹ̀.
And in so doing, they will settle for a counterfeit peace based on avoiding reality.
Wọ́n wá parí gbogbo ẹ̀ sórí àlàáfíà tí kìí ṣe òótọ́.
Peace fakers, listen, peace fakers, they know that there is a problem,
Àlàáfíà èké. Àwọn tá à ń pè ní tó ń díbà àlàáfíà, wọ́n mọ̀ pé ṣòro wà,
but won't say anything because they don't want to disrupt the peace.
ṣùgbọ́n wọn ò ní sọ nǹkan kan torí pé wọn ò fẹ́ kí àlàáfíà kó dorí kodò.
Peace fakers don't understand that sometimes to have peace, someone might just have to take a definitive stand for the truth.
Àwọn èèyàn yìí, wọn kì í mọ̀ yìí pé ní àwọn àkókò kan, kí àlàáfíà lè jọba, èèyàn gbọ́dọ̀ mú ìdúró rẹ lórí òtítọ́ ni.
They have to take stand for the truth by confronting peace breakers.
Wọ́n ní láti dúró lórí òtítọ́ nípa dídojúkọ àwọn tó jẹ́ arúfin àlàáfíà jọba.
Ephesians chapter 4, Ephesians chapter 4 verse 25 says this.
Ìwé Éfésù.
Ephesians chapter 4 verse 25.
Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 25.
Wherefore, put away lying.
Nítorí náà, ẹ fi èké ṣíṣe sílẹ̀.
Speak every man truth with his neighbor.
Kí olúkúlùkù yín kí ó máa bá ọmọnìkejì rẹ̀ sọ òtítọ́.
For we are members one of another.
Nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa ni àwa ṣe.
Peace fakers don't tell the truth.
Àwọn tó bá ń díbọn àlàáfíà, wọn kì í sòótọ́.
They are sycophants.
Wọ́n máa jẹ́ ọ̀dájú ènìyàn.
That's why what is troubling our political leaders today.
Èyí ní sì wá ń da àwọn òṣèlú wa láàmú lónìí.
These fake takers, they tell them what they want to hear.
Wọn àwọn èèyàn yìí, ìtẹ́ àwọn èèyàn bá fẹ́ gbọ́ ni wọ́n sọ fún wọn.
I remember as a man that they have decided, they said, "We are going to that place. We are going. And we are going to confront this issue that needed to be settled. Because without that issue settled, there cannot be peace."
Torí pé mo rántí arákùnrin kan jẹ́ pé wọ́n ti jọ pinnu pé à ń lọ sí ibi báyìí torí pé a fẹ́ kọ́rọ̀ yìí yanjú kálàáfíà lè ṣẹlẹ̀.
When they got there,
Nígbà wọn wá débẹ̀,
this man moved to the back.
ará bí lọ́ba sun ẹ̀yìn gọ́lọ́.
Be talking, be talking. Hey, me, is anything you say, everything is all right.
Ah, níta ẹ bá ti sọ náà ni. Kò sí ìyọnu, gbogbo kan ní lọ déédéé, ìtẹ́ bá ti wí náà ni.
Such peacemakers, ah, you are right. You are right.
Àwọn tó ń díbà àlàáfíà ni, "À, òótọ́ lẹ sọ, òótọ́ ni."
You are right.
Òtítọ́ lẹ, orí ẹ̀tọ́ lẹ wà, ẹ jẹ̀bi.
Jẹ̀bi, orí ẹ̀tọ́ lẹ wà. You are right.
Orí ẹ̀tọ́ lẹ wà.
How can two people be right who are oppositely diverse?
Bó o ní èèyàn méjì tí ìjà ń bẹ láàrin wọn kó jẹ́ pé àwọn méjèèjì náà wà lórí ẹ̀tọ́?
They don't tell the truth.
Wọn ò sọ òótọ́ ni.
And in so doing, problems will continue to grow, increase, to entrench. It will be more serious.
Lórí èyí, ìṣòro yóò wá túbọ̀ máa gògò sí i.
I ask you today, brethren, are you a peace breaker?
Mo wá béèrè lọ́wọ́ rẹ ará lónìí. Ǹjẹ́ arú àlàáfíà ni wọ́ bí?
You don't love it when everything is peaceful.
Nígbà gbogbo kan bá ń lọ déédéé tó wà jẹ́ jẹ́ tálàáfíà jọba, inú tiẹ̀ ò kì í dùn.
You like to cause discord,
Ìwọ máa ń fẹ́ dájà sílẹ̀ ni.
division.
Ìpínyà, ìyapa.
As Paul put it, offenses.
Bí Paul ṣe gbé kalẹ̀, ìjà.
You gossip,
Òfófó, ìtẹnubọnú.
backbite,
Ìsọ̀rọ̀ ẹ̀yìn.
Scheming. Scheming.
Àkéèyàn máa
Not scheming.
àrékèrèkè.
Uh-huh. Or you can call it schemer too because it's the same.
Ó jọra wọn.
Amen.
Amen.
Scheming,
Àrékèrèkè.
manipulating.
Ká máa dọ́gbọ́n sí nǹkan, ọgbọ́n ẹ̀wẹ́.
There's no peace in your house, no peace in your neighborhood, no peace in your church.
Kò sálàáfíà nínú ilé yín. Kò sálàáfíà láwùjọ agbègbè yín. Kò sálàáfíà ní ìjọ yín.
Because you are the peace breaker.
Pé wọ́n gangan ló jẹ́ ẹni tó yẹ kó ń díbà àlàáfíà.
I've heard a lot. Someone who left the church and already told one person the reason and told another person another reason.
Mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan tó jẹ́ pé ó kú òun náà jọ, wọ́n wá bí pé díwò ló ṣe kú ò, ìdí tó sọ fún arákùnrin àkọ́kọ́ ó yàtọ̀ sí tó sọ fẹ́ nìkejì.
So that he keeps.
Kó lè rí pé ń dọ́gbọ́n ni.
I'm tired and God is not happy with you, peace breaker.
Ó sú mi, inú Ọlọ́run kò sì dùn, inú Ọlọ́run dùn sáwa ó jẹ́ pé à ń díbà àlàáfíà.
And to you, peace faker,
Àwa tá à ń díbà àlàáfíà,
you don't talk the truth.
A ò kì í sòtítọ́.
You don't stand for the truth.
A ò dúró lórí òtítọ́.
You don't confront the truth
A ò kì í ko òtítọ́ lójú ká sòtítọ́ bọ́ bá ti yẹ ká sọ ọ́.
because of what you will eat.
Látàrí ìta orí gbà ń bẹ ni.
You are an hypocrite.
Alágàbàgebè ni ọ́.
But blessed are the peacemakers.
Ṣùgbọ́n alábùkún fún ni àwọn olùlàjà.
But blessed are the peacemakers.
Alábùkún fún ni àwọn tó ń wá àlàáfíà.
For they shall be called the children of God.
Nítorí pé ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n.
So then there is the peacemaker.
A rí pé àwọn tó wá àlàáfíà wà.
So let us take some time to look at this blessedness of being a peacemaker. Give me time. Okay, go on.
Ẹ wá já wo àpáwà àkókò láti wo ìbùkún jíjẹ́ ẹni tó ń wá àlàáfíà.
First, peace is defined. Peace is defined as a stress-free state of security and calmness
A rí i pé a sọ ọ̀rọ̀ àlàáfíà gẹ́gẹ́ bí ipò kí nǹkan wà ní ìdákẹ́jẹ́ pẹ̀lú ààbò.
that comes when there is no fighting or war,
Èyí tó ń wá nígbà tí ó bá ti sí ogun tí ó sì sọ́tẹ̀.
where everything coexisting in perfect harmony and freedom.
Níbi tí ohun gbogbo tí tẹ́ sì ń ṣiṣẹ́ pọ̀ ní ìmọ̀ṣọ̀kan àti òmìnira.
Wow! The Hebrew word for peace is shalom.
Ọ̀rọ̀ Hébérù fún àlàáfíà la pè ní shalom.
And it's translated in the Septuagint most often by the Greek word eirene.
A sì sọ ìtumọ̀ rẹ̀ nínú àwọn ìwé márùn-ún àkọ́kọ́ ti Bíbélì tá a pè ní ẹrẹ́nì.
Eirene. You call it in Yoruba, Irene.
Ire ni.
Amen.
Amen.
And it has a lot of semantic range, but the core notion of it is of totality, or it has the notion of totality or completeness, success, fulfillment, wholeness, harmony, security, and well-being.
Amen.
That's the whole idea. It's a deep word.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ìpele ìpele, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ dá lórí ni pé àlàáfíà, ìṣọ̀kan, kí dídára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Somebody who is at peace,
Ẹni tó wà ní àlàáfíà, ẹni tó wà ní pípé, tó wà ní ipò ààbò, ẹni tó ṣàṣeyọrí, ẹni tó gbégbé ayé àlàáfíà.
who is whole, secure, successful, who has well-being. Listen to me. So to be a peacemaker,
Láti wá jẹ́ ẹni tó ń wá àlàáfíà,
first you need to be at peace with God.
Àkọ́kọ́ náà, o gbọ́dọ̀ wà ní ipò àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
You need to have peace with God.
O gbọ́dọ̀ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
That's number one.
Ó ní àkọ́kọ́.
See, peace with God is an objective peace.
Àlàáfíà pẹ̀lú Ọlọ́run ó jẹ́ àlàáfíà tá a lè nímọ̀ lára rẹ̀.
It doesn't come within ourselves.
Èyí ò kí wá pẹ̀lú agbára wa.
It is not something we can obtain by ourselves.
Kìí ṣe èyí tí a lè fọwọ́ ara wa ṣe.
But it is something we have been freely given, that has been given to us freely.
Ṣùgbọ́n jẹ́ èyí tí a ti fi fún wa lọ́fẹ̀ẹ́.
It is a gift from God.
Ó jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run wá.
A gift given by Jesus when he saves a repentant sinner.
Ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run nígbà tó ó gba àwọn ènìyàn là.
Sin is our greatest enemy.
Ẹ̀ṣẹ̀ jẹ́ ọ̀tá wa jùlọ.
Sin is the great separator
Ẹ̀ṣẹ̀ ló jẹ́ nǹkan tó máa ń mú ìpínyà wá.
that causes our fellowship with God to be broken.
Èyí tó ti mú kí ìpínyà kó wà láàrin àwa àti Ọlọ́run.
This broken fellowship with God has led to inevitable conflict between people and even nations.
Ìpínyà yìí ló ti mú kí wàhálà kó dé sí gbogbo orílẹ̀-èdè.
But glory to God, Jesus Christ became our peace.
Ògo ni fún Ọlọ́run. Jésù Kristi wá di àlàáfíà fún wa.
In Ephesians chapter 2, Ephesians chapter 2 verse 13 and verse 14.
Nínú ìwé Éfésù orí 2. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 13 àti 14.
The Bible says, but now in Christ Jesus,
Ó ní ṣùgbọ́n nísinsìnyí nínú Kristi Jésù,
ye who sometimes were far off
ẹ̀yin tí ó ti jìnnà réré nígbà àtijọ́ rí,
are made nigh by the blood of Christ.
ẹ̀yin ni a mú súnmọ́ tòsí nípasẹ̀ ẹ̀jẹ̀ Kristi.
For he is our peace,
Amen. Nítorí òun ni àlàáfíà wa.
who hath made both one and had broken down the middle wall partition between us.
Ẹni tí ó ti ṣe méjèèjì. Ẹni tí ó ṣe méjèèjì ní ọ̀kan tí ó ti wó ògiri ìlékè bẹ ní àárín.
Yes, Jesus is our peace.
Jésù ni àlàáfíà wa.
He paid the penalty for our sin on the cross of Calvary.
Òun ló san gbèsè ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébùú ní Kálfárì.
And when we repent and trust Him, He is faithful to forgive our sins and save us.
Nígbà tá a bá ronú pé àtàṣì gbà á gbọ́, ó jẹ́ olóòótọ́ láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá kó sì gbà wá là.
By this, Jesus absorbed the wrath of God that should have been ours.
Níbi èyí, Jésù Kristi mú ìbínú Ọlọ́run kúrò èyí tó ti wà lórí wa.
He made peace with God for us.
Ó mú Kí àlàáfíà kí wà láàrin àwọn àti Ọlọ́run.
And he gives us that peace in our salvation.
Ó wá fún wa ní àlàáfíà náà nínú ìgbàlà ọkàn wa.
This peace is a fact.
Àlàáfíà yìí jẹ́ òtítọ́.
It is not a feeling.
Kìí ṣe èyí tí ó jẹ́ pé a kàn fẹ́ ká mọ̀ lára.
This peace is free and it is forever.
Àlàáfíà yìí ó jẹ́ ọ̀fẹ́, ó sì wà títí láé.
It can never be destroyed.
Kìí ṣe èyí tó yẹ ohunkóhun lè bàjẹ́.
It cannot even be diminished.
Kò sì jẹ́ èyí tó lè dínkù.
It is a secure peace.
Ó jẹ́ àlàáfíà tó ti wà ní ipò ààbò.
It is a sure peace.
Ó jẹ́ àlàáfíà tó dájú.
It is a sound peace.
Ó sì jẹ́ àlàáfíà tó dára.
It is peace with Almighty God that we get because of the finished work of Jesus Christ.
Ó sì jẹ́ àlàáfíà pẹ̀lú Ọlọ́run alágbára. Èyí tá a ní nípasẹ̀ iṣẹ́ tí ìgbàlà Jésù ṣe.
And God put it this way in Romans chapter 5 verse 1.
Ọlọ́run wá gbé kalẹ̀ báyìí nínú ìwé Róòmù orí 5.
In Romans chapter 5 verse 1.
Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1.
Therefore, being justified by faith,
Ó nítorí bí a ti dá wa láre nípa ìgbàgbọ́,
we have peace with God.
àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run.
We have peace with God through our Lord Jesus Christ.
Àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi.
You cannot be a peacemaker if you are not at peace with God.
O lè jẹ́ni tó wá àlàáfíà tó o bá wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
If you don't have that peace within, if you are still an enemy of God, in other words, if you are not born again,
Tó o bá ní àlàáfíà nínú ọkàn, tó jẹ́ ọ̀tá Ọlọ́run. Tó bá túmọ̀ sí pé tó o bá ti dà tó bí, tó o tí di ẹni ìgbà nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, o ò lè ní ìrírí àlàáfíà.
if you are not saved by the grace of God, you can't know peace. You don't understand peace because you are still fighting with God.
Òye àlàáfíà ò lè yé ọ. Torí pé o sì tún bọ́lọ́run jà.
Because you are still an enemy of God.
Ọ̀tá Ọlọ́run ló tún jẹ́.
You need peace with God today.
Ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run lónìí.
Oh, sinner, come to God.
Ẹlẹ́ṣẹ̀ tọ̀ Jésù wá.
Jesus has paid it.
Jésù ti san gbogbo ẹ̀.
Jesus has bought it.
Jésù ti rà á.
Jesus has provided it.
Jésù ti pèsè rẹ̀.
Today you can be at peace with God.
Lónìí a lè wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
Glory to God.
Ògo ni fún Ọlọ́run.
Number one, you need to have peace with God.
Ohun àkọ́kọ́ ni pé o ní láti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
And as Albert Lockyer put it
Gẹ́gẹ́ bí Albert Lockyer ṣe gbé e kalẹ̀
in his book, All the Doctrines of the Bible,
nínú ìwé ẹ̀ tá a pè ní gbogbo ẹ̀kọ́ Bíbélì,
and I think on the chapter, The Doctrine of Peace,
a pè àkórí rẹ̀ ní ẹ̀kọ́ àlàáfíà.
he put it in three categories, and it's what I'm using this morning for you to understand what it means to be a peacemaker.
Ó wá pín sí ọ̀nà mẹ́ta ni màá sì lò lówùúrọ̀ yìí kí òye rẹ̀ kó lè yé wa ètò túmọ̀ sí láti jẹ́ ẹni tó wá àlàáfíà.
The first is peace with God.
Àkọ́kọ́ ni níní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
And it is peace from above.
Ó sì jẹ́ àlàáfíà tó ti àtòkè wá.
Peace that God has brought to us
Àlàáfíà tí Ọlọ́run ti mú tọ̀ wá wá
through the finished work of Jesus Christ.
nípasẹ̀ iṣẹ́ àṣeparí Jésù Kristi lórí igi àgbélébùú.
If you don't have this,
Tó o bá ti ní èyí,
you are still an enemy of God.
ọ̀tá Ọlọ́run ló tó jẹ́ o.
And it's a terrible thing to fall into the hands of God.
Ó sì jẹ́ ohun búburú láti ṣubú sí ọwọ́ Ọlọ́run. Amen.
Do you have peace with God?
Ǹjẹ́ o ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run bí?
Also, to be a peacemaker,
Láti wá jẹ́ ẹni tó ń wá àlàáfíà.
of course, you need to have peace with God.
Àkọ́kọ́, a sọ pé o gbọ́dọ̀ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
But secondly, you need to have peace of God.
Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì, o ní láti ní àlàáfíà Ọlọ́run.
So what are you saying, Pastor?
Ẹ sọ pé kí lẹ̀ ń sọ oníwàásù?
Peace with God?
Àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
Peace of God.
Àlàáfíà Ọlọ́run.
What does it mean?
Kí ló túmọ̀ sí?
You see, why peace with God is objective.
Nígbà tí níní àlàáfíà pẹ̀lú Ọlọ́run ó jẹ́ èyí tí a lè ní, ṣùgbọ́n tá a lè rí.
It is a gift.
Ó jẹ́ ohun ẹ̀bùn ọ̀fẹ́.
It is permanent.
Ó jẹ́ nǹkan tó wà títí láé.
It is a fact, not a feeling.
Ó jẹ́ òtítọ́. Kìí ṣe nǹkan tó le tó ẹ pé ó lè ní nímọ̀lára rẹ̀.
But you see, peace of God
Ṣùgbọ́n àlàáfíà ti Ọlọ́run
is a subjective peace.
ó jẹ́ èyí tó jẹ́ pé o lè ní tó sì lè nímọ̀lára rẹ̀.
We have it when we experience the peace that comes from trusting Jesus daily.
A ní èyí nígbà tá a bá ti ní ìgbàgbọ́ tó wá láti gbígba Jésù gbọ́.
Of course, this peace is also given to us by God freely
Ọlọ́run yìí kan náà ló fún wa ní àlàáfíà yìí, ló sì fún wa pẹ̀lú bó ti jẹ́ tayọ̀tayọ̀ lọ́fẹ̀ẹ́.
and generously. And it is a peace that produces in us a feeling of well.
Ó wá fún wa ní àní ní ìrírí wíwà ní ipò tó tọ́.
But it is something that we must actively pursue.
Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ èyí tí a gbọ́dọ̀ máa lépa
You see, in our salvation, God gave us the Holy Spirit, who is also called the Comforter.
nínú ìgbàlá wa. Ọlọ́run fún wa ní ẹ̀mí mímọ́, èyí tí a pè ní olùtùnú.
And one of the many jobs of the Holy Spirit is to impart the peace of God to us.
Ọ̀kan lára àwọn iṣẹ́ ẹ̀mí mímọ́ ni láti fún wa ní àlàáfíà Ọlọ́run.
Jesus has promised us, like he told Paul in 2 Corinthians, that his grace is sufficient for him.
Ọlọ́run ti sọ Sọ fún wa bóyá sọ fún Paul nínú ìwé Kọ́ríńtì kejì pé oore ọ̀fẹ́ mi tó fún ọ.
So Paul, though is at peace, was at peace with God, but was also able to experience the peace of God because he understood that God is doing the best for him. He understands that the grace of God is sufficient for him.
Bó ṣe jẹ́ pé Paul ti wà ní ipò àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n ní ìrírí àlàáfíà Ọlọ́run nítorí pé ó mọ̀ pé Ọlọ́run ti tọ́ fún òun.
See, this peace of God is a blessing and a comfort. It is something we must remember every minute of every day.
Ìbùkún Ọlọ́run yìí ó jẹ́ ìbùkún, ó jẹ́ àmì ẹ̀ àlàáfíà Ọlọ́run jẹ́ ìbùkún, ó sì jẹ́ ìtura tá a gbọ́dọ̀ máa wá lójoojúmọ́.
When we keep our eyes on Jesus and we rightly remember who he is,
Nígbà tó a bá tẹjú mọ́ Jésù, tá a sì rántí irú ẹni tí í ṣe, àti tó ti ṣe fún wa,
what he has done for us, and who we are in him, we experience this calm, this peace, this resting in him.
àti tá a jẹ́ nínú rẹ̀, a máa ní ìrírí yìí, a máa ní ìrírí àlàáfíà yìí, a máa ní ìrírí ìsinmi ọkàn yìí.
This is how, or that is how we receive the peace of God.
Báyìí la ṣe ń gba àlàáfíà Ọlọ́run.
See, it is a choice to keep our eyes on Jesus,
Ó jẹ́ ohun ayọ̀ láti tẹjúmọ́ Jésù,
to have our hearts devoted to him,
láti mú kí ọkàn wa ká yọ̀ǹda ọkàn wa fún Ọlọ́run,
and our mind continually being renewed in his word.
kí ọkàn wa kó sì máa di ọ̀tun nínú ọ̀rọ̀ rẹ̀.
But when we allow anxiety,
Ṣùgbọ́n tí bàtà bá gba ìgbà àníyàn láàyè, nígbà tá a bá gba ìbẹ̀rù láàyè, níbí a ó sọ àfojúsùn nù, a wá di pé ìran wa wà ní jẹ́ tó dájú mọ́, a wá rí i pé a ò ní ní òye ibi tí à ń tó wà wájú mọ́.
when we allow fear to set in, then by this we lose focus and we become disheartened and confusion abounds. With this, the flow of God's peace, the flow of God's peace to us is blocked and our joy is diminished.
Àlàáfíà Ọlọ́run tó ń sàn sọ́dọ̀ wa yóò wá ní ìdánidúró, bẹ́ẹ̀ ni ayọ̀ máa dínkù.
Paul put it this way in Philippians chapter 4.
Pọ́ọ̀lù gbé ka inú ìwé Fílípì orí 4.
How to have this peace of God, that is inner peace, this continuous peace, this daily peace,
Ó sọ bá a sì lè ní ayọ̀, bá a sì lè ní àlàáfíà Ọlọ́run tó jẹ́ àlàáfíà ti inú lójoojúmọ́, àlàáfíà tó Ọlọ́run tó jẹ́ pé a ò fowó gbà tó pọ̀ fẹ́ ni.
this subjective peace. In Ephesians chapter 4 verse 6.
Ìwé Éfésù,
And Philippians, sorry, Philippians chapter 4 verse 6.
ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6.
He said, be careful for nothing.
Ó ní ẹ má ṣe ṣe àníyàn ohunkóhun.
You want to experience peace of God?
Ó fẹ́ ní ìrírí àlàáfíà Ọlọ́run, má sì jẹ́ ẹni tó ń ṣàníyàn.
Don't be anxious. Be careful for nothing.
Ẹ jẹ́ ẹni tó ń ṣọ́ra láti má ṣàníyàn ohunkóhun.
How is that possible? That's why you need the unction of the Holy Spirit, the blessing of the Holy Spirit, the help of God.
Ìdí tó fi nílò ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ àti ìrànlọ́wọ́ Ọlọ́run.
Be careful for nothing,
Má ṣe ṣe àníyàn ohunkóhun,
but in everything by prayer.
ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà.
So instead of anxiety,
Dépò kọ́ tó fi máa ṣàníyàn,
commit everything to God in prayer.
sá ti kúnlẹ̀ kó sì fi ohun gbogbo sọ́wọ́ Ọlọ́run.
Say, what a peace we often forfeit.
Ó ní irú orí ọ̀fẹ́ wo lè tá a ti pàdánù yìí látàrí pé a ò gbé gbogbo àjàgà wa tọ̀ Jésù lọ́nà àdúrà.
All because we did not carry everything to God in prayer. Many of us are troubled today.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé à ń gbégbé iye wàhálà lónìí, hílàhílo.
We are suffering from high blood pressure.
A ti ní ẹ̀jẹ̀ ríru lónìí.
Listen to me.
Ẹ gbọ́ mi.
We are troubled all around.
Ìṣòro lọ́tùn lósì káàkiri.
We cannot even eat.
Àti ẹ̀ tó lè jẹun.
We become a running vehicle in our home.
Àwa di mọ́tò, a máa wá wa mọ́tò nínú ilé.
Ọ̀họ́. And you turn your loved one to become chicken.
Àwa sọ gbogbo àwọn olólùfẹ́ wa di ẹran adìẹ, a máa pòṣé.
Sio, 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 sio.
Síò síò. A máa dún síò síò.
Or what sound sio, sio?
Kí ni máa dún síò síò?
No be adire.
Tí bá díẹ̀ náà ni máa dún ẹ̀, it is fowl. Fowl sounds that way.
When you get to some house, that's the sound you always hear.
Tẹ́ ẹ bá dé ọ̀pọ̀lọpọ̀ ilé, ìró tẹ́ ẹ máa gbọ́ rèé.
Sio, sio.
Síò síò síò.
Sio, sio.
Síò síò síò.
Anxiety.
Àníyàn.
The trouble in this country is even, it can cause deep anxiety. The trouble in this world do cause anxiety.
Ìṣòro ayé yìí gan ló tẹ ń fa àníyàn.
Are you with me?
Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi bí?
Hello?
Hi.
What is in Nigeria that doesn't cause anxiety?
Kí ni nǹkan tá a lè sọ ní pàtó lórílẹ̀‐èdè yìí tí ò ní má níyàn wá?
Rain is not even falling.
Òjò tó rọ̀.
This time you go to market, there will be fresh new yam.
Nírú àkókò yìí tá a bá lọ sọ́jà, iṣu tó ṣẹ̀ ń jáde ló yẹ ká máa rí.
Do we have such now?
Ìjà àti ẹ̀rí iṣu tó ṣẹ̀ ń jáde lọ́pọ̀lọpọ̀ bí bó ṣe yẹ.
Eh? There's yam, there is no, but it's not as
Iṣu wà ṣùgbọ́n kò dàbí bó ṣe máa ń ṣe lọ́pọ̀ yanturu lọ́dọọdún.
Ah. May God deliver us from famine.
Kọ́lọ́run gbà wá lọ́wọ́ ìyàn ni o.
That do cause anxiety.
Èyí gan ti tó fàníyàn.
What about financial pressure?
Èyí kọ́ ìṣòro àìní owó, àìtó owó.
Before you collect your salary, it's already finished.
Kó tó pọ́ gbowó oṣù báyìí ló ti ná tán.
Thank you. But don't be anxious. Pray.
Ṣùgbọ́n ẹ má ṣàníyàn, dípò bẹ́ẹ̀ ẹ gbàdúrà.
Amen.
Àmín.
I'm talking about peace of God.
À ń sọ nípa àlàáfíà Ọlọ́run.
You see, you cannot live in peace and be a peacemaker if you are not daily experiencing that peace of God within.
O ò lè jẹ́ ẹni tí ń wá àlàáfíà tó ò bá tí ì ní ìrírí àlàáfíà Ọlọ́run nínú ọkàn rẹ.
And of course, you cannot have peace of God within if you are not at peace with God at salvation.
Lè sọ pé o ò lè ní ìgbàlà Ọlọ́run nínú ọkàn rẹ tó o bá wà nínú ipò àlàáfíà pẹ̀lú Ọlọ́run nípa ìgbàlà.
You see how it works? But it's possible to be at peace with God, that is being saved, being born again,
Ṣùgbọ́n ó ṣeé ṣe láti wà ní ipò àlàáfíà pẹ̀lú Ọlọ́run láti jẹ́ ní ìgbàlà tó ti di àtúnbí,
but still lack peace of God.
ká sì tún má ní àlàáfíà Ọlọ́run.
Jesus said, "Hitherto ye have not prayed.
Jésù sọ pé síbẹ̀síbẹ̀ ẹ ò tí ì béèrè.
Ask, it shall be given."
Ẹ béèrè, a ó sì fi fún yín.
James said, "You pray and you pray amiss."
Jacob sọ pé ẹ gbàdúrà, ẹ béèrè, ẹ ń sì béèrè.
We are anxious for what we are not supposed to be anxious for.
À ń ṣàníyàn lórí àwọn nǹkan tí ò yẹ ká ṣàníyàn lé lórí.
Paul said, "Be careful for nothing."
Paul sọ pé ẹ máa ṣọ́ra fún ohunkóhun.
Be careful for nothing.
Ẹ má ṣe ṣàníyàn ohunkóhun.
But instead of being anxious, he said, but in everything,
Ṣùgbọ́n sípò ká ẹ máa ṣàníyàn, ó ní ṣùgbọ́n nínú ohun gbogbo, nínú ohun gbogbo, nínú ohun gbogbo, lórí ohun gbogbo, lórí ohun gbogbo, fún ohun gbogbo, nípasẹ̀ àdúrà àti ẹ̀bẹ̀.
in everything, in everything, on everything, for everything. He said, by prayer and supplication. Prayer is communicating with God.
Àdúrà tó bẹ̀ pé ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run.
Prayer is living in the presence of God.
Àdúrà gbé ó túmọ̀ sí gbígbé níwájú Ọlọ́run.
Prayer is talking to God.
Ó àdúrà jẹ́ bíbá Ọlọ́run sọ̀rọ̀ àti ẹ̀bẹ̀.
And supplication. I love that supplication.
Mo fẹ́rẹ̀ yìí, ẹ̀bẹ̀.
Oh Lord, please have mercy.
Ọlọ́run jọ̀ọ́ ṣàánú.
Oh Lord, please help me.
Ọlọ́run ràn mí lọ́wọ́.
Oh Lord, please provide for me.
Ọlọ́run pèsè fún mi.
We beg him.
Mò ń bẹ̀bẹ̀.
We beg him.
A bẹ̀ ẹ́.
Some of you, you are anxious, but you are not prayerful.
Ọ̀pọ̀lọpọ̀ ajẹ́pà kún fún àníyàn. Síbẹ̀ a ò kún fàdúrà.
You are not full of supplications.
A ò kún fún ẹ̀bẹ̀.
But instead, you are full of murmuring.
Dépò bẹ́ẹ̀, àwa ń kùn.
You are full of hatred.
A kún fún ìkórìíra.
You are full of bitterness.
A kún fún ìkorò ọkàn.
You are bitter against your wife.
A ní ìkorò ọkàn sí aya wa.
You are bitter against your husband.
Ìkorò ọkàn sí ọkọ wa.
You are bitter against your friend.
Ìkorò ọkàn sí ọ̀rẹ́.
You are bitter against your landlord.
Ìkorò ọkàn sí onílé wa.
You are bitter against your neighbor.
Ìkorò ọkàn sí olùbágbélé.
You are bitter against Nigeria.
Ìkorò ọkàn sí orílẹ̀-èdè yìí.
You are not happy.
O ò láyọ̀.
You are not at peace.
O ò ní rí ayọ̀.
You don't have peace of God because you are not prayerful.
O ò ní àlàáfíà Ọlọ́run. Torí pé o ò gbàdúrà.
You are not prayerful.
O ò gbàdúrà.
Paul said to understand and to have peace of God,
Wọ́n sọ pé kí o lè ní àlàáfíà kóyè rẹ̀ sì lè yé ọ.
you need to be prayerful.
O ní láti gbàdúrà.
You need to offer supplications,
O ní láti bẹ̀bẹ̀.
but with thanksgiving.
Ṣùgbọ́n o pẹ̀lú ìdúpẹ́. Amen.
By this you let your request be made known unto God.
Nípasẹ̀ yìí ẹ máa mú kí gbogbo ẹ̀bẹ̀ yín kó di mímọ̀ fún Ọlọ́run.
Prayer, supplication, with thanksgiving.
Àdúrà, ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́.
You request from God.
Ò ń béèrè látọ̀dọ̀ Ọlọ́run.
Even unfortunately, some of us that go to automatic prayers, 1, 2, 3, and all this mountain. You are not even praying. You are not supplicating. You are not giving thanks.
Kódà gan fún ọ̀pọ̀lọpọ̀ àtàwọn máa lọ gbogbo àwọn orí òkè, àwọn àdúrà ní pàjáwìrì lẹ́sẹ̀kẹsẹ̀, àgbàdúrà tó àdúpẹ́.
But when you pray,
Ṣùgbọ́n gbà tá a bá gbàdúrà,
when you make your supplications to God,
tá a bá mú kí ẹ̀bẹ̀ wa di mímọ̀ sí Ọlọ́run, Ọlọ́run, ràn mí lọ́wọ́.
Lord, help me.
I have a lot of debt.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ gbèsè lọ́rùn.
Help me pay it, Lord.
Ràn mí lọ́wọ́ láti san àwọn gbèsè yìí.
Oh, of course, I thank you, Lord, because you have done it.
Ọlọ́run, mo dúpẹ́ lọ torí pé o tiẹ̀ ti ṣe ná.
Thank you, Lord, that I'm alive today.
Torí pé mo wà láàyè lónìí, Olúwo ṣé.
Thank you that I even have strength to work.
Mo dúpẹ́ torí pé mo tún ní okun láti rìn, láti ṣiṣẹ́, Olúwo ṣé.
And you begin to pray.
Kó sì bẹ̀rẹ̀ sí gbàdúrà.
And you begin to supplicate.
Ó bẹ̀rẹ̀ sí máa mú ẹ̀bẹ̀ rẹ wá.
And you begin to give thanks.
Ó sì máa dúpẹ́.
In making your request known to God.
Mú kí ẹ̀bẹ̀ kí àdúrà yìí kó di mímọ̀ sí Ọlọ́run.
The Bible says in verse number 7,
Bíbélì wípé ní ẹsẹ̀ ìkeje,
and the peace of God,
àti àlàáfíà Ọlọ́run,
which passeth all understanding,
tí ó ju ìmọ̀ràn gbogbo lọ. Amen. Amen.
will keep or shall keep your heart
Yóò ṣọ́ ọkàn rẹ àti èrò yín.
and mind. That's why people say, "Why is he singing?
Àwọn ẹ̀fí bá bẹ̀rẹ̀ pé kí ni mo ti fi kọrin gan?
Why is he happy?"
Kí ni ń dùn nínú gan?
In Yorùbá wọ́n ní kí ni ń wẹ́lẹ́wọ̀n ẹ̀ lórí tí ń fagbó ọwọ́ ẹ ó wọjọ́ tí ó jáde ni.
What inspires your jailer?
Jailer kọ́. Prisoner.
Prisoner. What gladdens his prisonmate?
Your neighbor, they saw that you have not even eaten.
Àwọn ọ̀rẹ́ tẹ àwọn alábàágbé tẹ́ mọ̀ pé òtí ẹ̀ tó
And the only food you got to eat is gari.
Ọ̀wọ́ oúnjẹ tó rí jẹ náà ni gàárì.
And then you still stand there. Ó ti ṣe o.
Síbẹ̀síbẹ̀ o tó pa o tó kọrin.
Bàbá ti ṣe o.
He has done it. Lord has done it.
You sing like glory to God in the highest.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Ẹ wá bá mi gbé gbà ọpẹ́ o. Yeah. The neighbor say, kí ni wù lórí gàrí náà lẹ́bi.
Alábàágbé sọ pé, "Ah, what makes him happy or her?"
But they don't understand that you have the peace of God that is above any human understanding.
Ọmọ pé wọ́n ti ní àlàáfíà Ọlọ́run. Èyí tó ju òye ènìyàn lọ. Amen.
Come on.
Amen.
And that's why you can sing, I sing because I'm happy.
Ìgbà yìí lọ́wọ́ ló sọ pé mò ń kọrin torí inú mi dùn.
For his eyes is on the sparrow.
Ojú rẹ̀ wà lára olókòsẹ́.
God loves me.
Ojú rẹ̀ wà lára mi.
He cares for me.
Ó tọ́jú mi.
He's taking good care of me.
Ó tọ́jú mi.
My Lord is taking good care of me.
Ọlọ́run Olúwa mi ń tọ́jú mi. Amen.
Peace of God that passeth understanding.
Àlàáfíà Ọlọ́run. Èyí tó ju gbogbo ènìyàn lọ.
The world cannot know him.
A kò lè yí àwọn ènìyàn.
For they do not have that Prince of Peace.
Torí pé mo ò ní ọba aládé àlàáfíà yìí.
But listen, I have the Prince of Peace in me.
Àwa ní ọba aládé àlàáfíà nínú wa.
I have Jesus in me.
Mo ní Jésù nínú mi.
I have peace with God.
Mo ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
And God has promised.
Ọlọ́run ti ṣèlérí.
And God has provided peace of God for me.
Ó ti pèsè. Ó ti pèsè àlàáfíà Ọlọ́run fún mi.
But why am I not at peace?
Ṣùgbọ́n kí á ló dé tó yẹ pé wọ́n wá wà lálàáfíà?
Why am I not happy?
Kí ló dé nínú mi ò wá dùn?
It's because you are anxious.
Torí pé kí o ò gbàdúrà.
Praying. You are not supplicating.
O ò mẹ́bẹ̀rẹ̀ tọ́ Ọlọ́run wá.
You are not giving thanks.
O ò dúpẹ́.
Instead, you are full of,
Dépò bẹ́ẹ̀, ọ̀ ń wa mọ́tò ni.
and your loved one are, see you, see you.
Àwọn olólùfẹ́ ṣe ṣíọ́ ṣíọ́.
When we remember all that God has given us
Nígbà tá a bá rántí ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún wa, tá a sì ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀,
and give him thanks, the peace of God is received within us.
àwa ń gba àlàáfíà Ọlọ́run nínú ọkàn wa ni.
And we find rest in Jesus.
A sì wá ní ìsinmi nínú Jésù.
God not only provides for our eternal peace of mind when we have peace with Him, but also for our daily peace of heart.
Kìí ṣe pé Ọlọ́run Kì í ṣe pé Ọlọ́run kan pèsè àlàáfíà títí láé ni. Ṣùgbọ́n pèsè àlàáfíà sínú ọkàn wa tá a máa lò lójoojúmọ́.
So to be a peacemaker, one must have peace with God, which is peace from above.
Láti wá jẹ́ ẹni tó wá àlàáfíà, a gbọ́dọ̀ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Tó jẹ́ àlàáfíà tó ti òkè wá.
One must also have peace of God, which is peace within.
A sì ní láti ní àlàáfíà Ọlọ́run. Èyí tó jẹ́ àlàáfíà ti ọkàn.
And lastly, to be a peacemaker,
Èyí tó wá parí ẹ̀ láti jẹ́ ẹni tó wá àlàáfíà.
you must proclaim peace from God, which is peace around us.
Ó ní láti fọn rere àlàáfíà Ọlọ́run. Èyí tó jẹ́ àlàáfíà tó yí wa ká.
We who have peace with God,
Ẹni tó bá wà tó ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run,
and we know peace of God within us, we must strive to live in peace with others
tó sì mọ àlàáfíà Ọlọ́run nínú ọkàn rẹ̀, wọ́n gbọ́dọ̀ gbé ní àlàáfíà pẹ̀lú àwọn ènìyàn nípa fífọn rere àti gbígbé
by proclaiming and living the gospel of peace before the world.
gbígbé ìyìn rere àlàáfíà níwájú gbogbo ènìyàn.
You must proclaim peace from God.
O gbọ́dọ̀ fọn rere yìí, fọn rere àlàáfíà Ọlọ́run.
You must let them know that you are at peace with God and you have peace of God.
O gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ o ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ní àlàáfíà Ọlọ́run nínú ọkàn rẹ,
And they too can have peace of God by having peace with God.
o sì ní àlàáfíà Ọlọ́run. Àwọn yìí gangan ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
You see, the work of a peacemaker, or of the peacemaker, is evangelism.
Iṣẹ́ àwọn tó ń wá àlàáfíà ni iṣẹ́ ìyìn rere.
When we tell the world
Nígbà tó bá sọ fún àwọn ènìyàn nípa ọmọ aládé àlàáfíà
about the Prince of Peace, about heaven that is coming, eternity where there will be no sorrow, where there will be no pain, where there will be no trouble, no troublemakers.
àti nípa ìjọba Ọlọ́run tó ń bọ̀, níbi ayérayé tí ò ní sí ìbànújẹ́ mọ́, tí ò ní sí wàhálà mọ́, tí ò ní sí wàhálà mọ́. Ìgbà yìí lọ wá kò ní sí àwọn tó wá jàgídíjàgan mọ́ o, àwọn jàgídíjàgan ò ní sí mbẹ̀ mọ́.
Let's proclaim the peace of God to the world.
Ẹ jẹ́ àlàáfíà Ọlọ́run sí gbogbo ayé.
Let them that they can be at peace with God through Jesus Christ.
Tí wọ́n mọ̀ pé wọ́n lè wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù.
Let's show them the peace from God.
Ẹ jẹ́ fi àlàáfíà Ọlọ́run hàn wọ́n.
The peace only comes from God.
Pé àlàáfíà ń wá látọ̀dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo.
Blessed are the peacemakers.
Alábùkún fún ni àwọn tó ń wá àlàáfíà.
If truly I have peace with God,
Tó bá pẹ́ lóòótọ́ mo ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run,
and I'm experiencing daily peace of God,
tí mo sì ní ìrírí àlàáfíà Ọlọ́run lójoojúmọ́,
then I must be a peacemaker by proclaiming peace from God.
mo gbọ́dọ̀ jẹ́ni tó ń wá àlàáfíà tó sì ń fọn rere àlàáfíà Ọlọ́run nípasẹ̀ ìyìnrere Jésù.
Through evangelism. Through telling somebody about Jesus.
Nípa sọ fún ẹnìkan nípa Jésù.
Isaiah chapter 52 verse 7 puts it this way.
Ìwé Àìsáyà
Isaiah chapter 52 verse 7.
orí 52.
The Bible says, how beautiful upon the mountains. Isaiah 52 verse 7. How beautiful upon the mountains are the feet of him that what?
Ẹsẹ̀ ẹni tí ó mú ìyìnrere wá ti dára tó lórí àwọn òkè.
That bringeth good tidings. That publisheth what?
Tí ń kéde àlàáfíà.
That publisheth what?
Tí ń kéde àlàáfíà.
Peace. That bringeth good tidings of good.
Tí mú ìyìnrere wá.
What about that?
Èyí kọ́ wòyí.
Double, double. Good tidings of good.
Onípele onípele ni ìrere àlàáfíà.
That publisheth salvation.
Tí ń kéde ìgbàlà.
That said unto Zion, thy God reigneth.
Tí ó wí fún Síónì pé Ọlọ́run rẹ̀ ń jọba.
Are you a peacemaker?
Ǹjẹ́ ò jẹ́ ẹni tó ń wá àlàáfíà bí?
Are you telling people about the peace of God?
Wọ́n sọ fún ẹlòmíràn nípa àlàáfíà Ọlọ́run bí?
Are you showing them how to be at peace with God?
Wọ́n fi hàn wọ́n bẹ́ẹ̀ ṣe wà lè wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run bí?
Are you living out the peace of God around you?
Ǹjẹ́ wọ́n gbé ìgbé àlàáfíà pẹ̀lú àwọn tó wà ní àyíká rẹ bí?
Are you living peacefully with your neighbors?
Gbé ìgbé àlàáfíà pẹ̀lú àwọn ará rẹ bí?
Let them behold your good works.
Ó sọ fún ìyìn rẹ iṣẹ́ rere rẹ.
Behold your good works.
Jẹ̀jẹ̀ wọ́n rí iṣẹ́ rere rẹ bí?
So that they can glorify your Father which is in heaven.
Wọ́n bá fi lè ògo fún bàbá rẹ tó ń bẹ lọ́run.
That is practical witnessing.
Èyí ni ẹ̀rí tó ṣe é rí. Amen.
The work of a peacemaker is evangelism. The work of a peacemaker is reconciliation. It's the same.
Iṣẹ́ ẹni tó wá láàfíà ní ìyìn rere àti ìlàjà.
2 Corinthians chapter 5, verse 18 to 20.
Ìwé Kọ́ríńtì kejì. Kọ́ríńtì kejì.
Verses 18 to 20.
Kọ́ríńtì kejì orí karùn-ún.
2 Corinthians chapter 5, verses 18 to 20.
Ìwé Kọ́ríńtì kejì orí karùn-ún, ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 20.
The Bible says, and all things are of God, who hath reconciled to himself, who hath reconciled us to himself by Jesus Christ.
Bíbélì wípé ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó sì ti ìpàṣẹ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀.
You see, reconciliation is a term when you bring two warring factions together to be at peace, to be together in harmony and not fighting again.
Ọ̀rọ̀ ìlàjà jẹ́ gbólóhùn tá a lò tá a bá mú ohun kan méjì tó jẹ́ ohun alátakò tá a wá mú wọn papọ̀ wá sí ìbárẹ́.
And the Bible says, Jesus has reconciled us to God.
Bíbélì wa sọ pé Jésù ti bá wa làjà sí ọ̀dọ̀ ara rẹ̀, sí ọ̀dọ̀ Ọlọ́run.
He has brought us to God through his sacrifice.
Ó ti mú wa lọ sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ ìrúbọ rẹ̀, ètùtù rẹ̀.
And removed the wall of partition, the wall of partition between us.
Ó wá ti wó ó ti wó odi ìlékè nì.
And glory to God, today I have peace Of God.
Lónìí mo wá ní ìrírí àlàáfíà Ọlọ́run.
Because I have peace with God.
Torí pé mo ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
I have peace with God.
Mo ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
So the Bible is not saying to be a peacemaker.
Bíbélì sọ fún wa pé láti jẹ́ ẹni tó ń wá àlàáfíà,
We first give glory and recognition to that all things are of God. He is God of God. He is King of kings.
A gbọ́dọ̀ fi ògo fún Ọlọ́run pé òun ló ní ohun gbogbo.
He owns it all. And he said, God in doing that is the one that worked the work of peace. He made Jesus to become our peace. Jesus paid the price for our sin.
Nínú èyí, àwọn mú kí a sọ pé Jésù Kristi òun ní àlàáfíà wa, òun ló san gbèsè ẹ̀ṣẹ̀ wa.
But what has he given us?
Ṣùgbọ́n kí ló ti fún wa?
And are given to us what?
Kí á ló ti fi fún wa? Ó sì ti fi
The ministry of reconciliation.
iṣẹ́ ìránṣẹ́ ìbálàjà fún wa.
To wit that God was in Christ, reconciling the world unto himself, not imputing their trespasses unto them. And again, and hath committed unto us the word of reconciliation. Verse 20. Now, then, we are what? We are ambassadors for Christ.
Ambassadors. Nítorí náà àwa ni ikọ̀ fún Kristi.
We pray you in Christ's stead, be ye reconciled to God.
À ń fi Kristi rọ̀ yín.
We who have been reconciled to God must help others to be reconciled to God.
À ń rọ̀ wá ní ipò Kristi pé àwa tí a ti bá làjà sí ọ̀dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ bá àwọn ẹlòmíràn làjà sí ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú.
Are you a child of God today?
Ǹjẹ́ ọmọ Ọlọ́run nìwọ lónìí bí?
You are at peace with God?
O ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
You have peace with God?
O ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
And because you are not anxious but prayerful and with thanksgiving, you are experiencing daily peace of God.
Ṣùgbọ́n látàrí pé o ò kún fún àníyàn, ṣùgbọ́n ò ń gbàdúrà, ó sì ń dúpẹ́, o ní ìrírí àlàáfíà Ọlọ́run.
But you become full peacemakers when you proclaim the peace of God.
Ó wá di ẹni tí ń wá àlàáfíà ní ẹ̀kúnrẹ́rẹ́ nígbà tó bá ń kókìkí àlàáfíà Ọlọ́run.
From God. When you engage in evangelism, when you perform the work of reconciliation.
Nígbà tó bá ń ṣe iṣẹ́ ìyìnrere àti iṣẹ́ ìbálàjà.
So the benefit of being a peacemaker is that you will be called a child of God.
Àǹfààní jíjẹ́ ẹni tó ń wá àlàáfíà ni pé a ó máa pè ọ́, ọmọ Ọlọ́run la máa pè ọ́.
A child of God. That will be your identity.
Èyí ni ó jẹ́ tá a fi máa dá ọmọ.
You'll be known for that.
A máa fi èyí dá ọmọ.
In other words,
Lọ́rọ̀ mìíràn,
you see, God owns the total right to tell us how to be saved and to determine how to be saved.
Ọlọ́run ní gbogbo àṣẹ láti sọ fún wa ọ̀nà tá a lè gbà di ẹni ìgbàlà, èyí tó wá nípasẹ̀ ìgbàgbọ́.
Which is by grace, faith. So he determines how a person will be saved.
Ó sọ bí a ṣe lè di ẹni ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù.
By faith in Jesus Christ. But he also determines the qualities which shows the genuineness of somebody's faith.
Ṣùgbọ́n tó wá ń sọ àmúyẹ ohun tó ń sọ ìgbàgbọ́ tòótọ́.
And in this particular case, Jesus is saying that being a peacemaker is a distinctive quality by which people will be able to say, truly, you are a child of God.
Nínú èyí Jésù sọ wípé láti jẹ́ ẹni tó ń lépa àlàáfíà, ó ní ohun àmúyẹ táwọn èèyàn ó rí tí wọ́n fi lè sọ pé dájúdájú ọmọ Ọlọ́run lèyí.
So therefore, I say, peacemaking is a quality of being a Christian.
Nítorí náà mo sọ, wíwá àlàáfíà ó jẹ́ ohun àmúyẹ jíjẹ́ onígbàgbọ́.
But if you are continually disruptive,
Ṣùgbọ́n tó bá tẹ̀síwájú láti máa mú kídìíwọ́ bá ti ń dí ọ lọ́wọ́, tó bá ti kún fún àwọn ohun àrékérekè, tó wá jẹ́ni tó ń wá wàhálà àti ìjà,
if you are divisive, and if you are quarrelsome, then you have good reason to question the validity of your own salvation.
ọ̀wá ìdí wá wà láti béèrè pé ìjọ dẹni ìgbàlà ní tòótọ́.
I'm not even talking about me doubting A person who is not a peacemaker is either not saved, is either not a Christian, or such a person is a disobedient Christian.
Ẹnikẹ́ni tó bá jẹ́ pé jàgídíjàgan ní wá kò wá láàfíà, inú kó jẹ́ pé kìí ṣe onígbàgbọ́, kìí ṣe ọmọ Ọlọ́run, tàbí kó jẹ́ ọmọ aláìgbọràn.
He said, we shall be called the children of God.
Ó ní ọmọ Ọlọ́run la ó máa pè wá.
This means we'll be given a name given to bear with title of children of God.
A wá fún wa ní orúkọ yìí pẹ̀lú tá a pè ní kí ni o, ọmọ Ọlọ́run.
When Alexander the Great was ruling the world,
Nígbà tí Alexander the Great tó ń darí gbogbo ayé,
during the Greek Empire, His policy was to allow people charged with crime to appeal to him as Supreme Court, of course.
Gbogbo ìlànà tiẹ̀ ni pé gbogbo àwọn tó bá ti hùwà ọ̀daràn pé ẹ wá bẹ̀ mí.
But once an appeal is made to him, his judgment was the final.
Ṣùgbọ́n tí wọ́n bá ti wá wá síwájú rẹ̀, ìdájọ́ rẹ̀ náà ni gbòógì.
He was known to be fair but ruthless. He was known to be fair but ruthless. So appeal were not often made to him.
Ó wá jẹ́ tá a wò pé bóyá àwọn èèyàn ń bẹ̀rù rẹ̀, ṣùgbọ́n ó jẹ́ tó pé ìwà rẹ̀ dáa tó dàbí òótọ́.
Yóò dájọ́ òótọ́, ṣùgbọ́n ìdájọ́ ẹ̀ final ni ó máa dá wọn lẹ́jọ́ ńlá. However, there was a case of one soldier that was brought before him.
Àwa gbé ọ̀ràn jagun ọmọ ogun kan wá síwájú rẹ̀.
And he wore the uniform of Alexander's army. So he was one of his army.
Ó sì wọ aṣọ ọmọ ogun Alexander yìí kan náà.
And he was upon discovering that this soldier was charged for cowardice in battle.
Àwa sọ wípé arákùnrin ẹ̀sùn tàbí kan ni pé ó jẹ́ tó pé ó ń sojo lójú ìjà.
Alexander asked him, "What's your name, soldier?"
Alexander wá bí pé, jagunjagun, kí lorúkọ rẹ̀?
He said, "My name is Alexander, sir."
Ó lórúkọ mi ni Alexander.
And upon discovering that his name is Alexandra, Alexander.
Bó ti wá gbọ́ tó sọ pé orúkọ mi ni Alexander.
Alexander the Great, that's why they always had the Great.
Ìdí tó jẹ́ pé sí Alexander àti ẹ̀ wọ́n kó pé great.
To him. Alexander the Great angrily replied,
Inú bá bí ọba dárí fi ìdáhùn ìbínú.
"You say your name is Alexander,
Olórúkọ yẹn ni Alexander.
and you are found guilty of your crimes,
A sì ní pé ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn án.
and you must pay the penalty.
Ó sì gbọ́dọ̀ gba ìjìyà.
And my sentence is that you either change your conduct or you change your name.
Ìdí pé òfin mi wá rè o, nínú kó yí ìwà rẹ padà tàbí kó yí orúkọ rẹ padà.
For no man can bear the name Alexander, my name, and do the things you have done.
Torí pé kò sẹ́kẹ́ tó lè máa jẹ́ orúkọ mi Alexander kó o sì ṣe nǹkan tó o ṣe yìí kó ṣerú tó yìí.
I ask you, nobody can bear the name Christian and not be a peacemaker, and be a troublemaker, and be a peacebreaker, and be a peacemaker.
Mo sọ fún pé kò sẹ́ni tó lè máa jẹ́ orúkọ onígbàgbọ́ kó wá má jẹ́ ẹni tó jẹ́ olùlàjà, kó wá jẹ́ ẹni tó wá jàgídíjàgan, kó jẹ́ arú àlàáfíà, kó wá jẹ́ ẹni tó ń díbà àlàáfíà.
If you're a Christian, you must be a peacemaker.
Tó bá jẹ́ onígbàgbọ́, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó wá àlàáfíà ni.
Because the Bible says people will say, "Oh, child of God."
Bíbélì sọ wípé àwọn yóò sọ pé ó dájúdájú ọmọ Ọlọ́run ni.
For they shall be called a child of God. That will be your testimony.
Ó sì a ó máa pè ní ọmọ Ọlọ́run, èyí jẹ́ ẹ̀rí rẹ, ògo fún Ọlọ́run.
Glory to God. As I wrap up this morning,
Bí mo ṣe ń parí, mo mú wá sí ìparí.
this is what Jesus is telling us in this beatitude.
Èyí ni Jésù sọ fún wa nínú àwọn ìbùkún yìí
That blessed are the peacemakers, for they shall be called the children of God.
pé alábùkún fún ni àwọn olùlàjà, torí pé ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n.
Jesus is expressing that those who bear his name
Jésù retí látọ̀dọ̀ gbogbo àwọn tó bá ń jẹ́ orúkọ rẹ̀,
must also bear his character.
wọ́n gbọ́dọ̀ ní gbogbo àwọn àmúyẹ rẹ̀ pàápàá.
Jesus is the Prince of Peace.
Jésù ni ọmọ aládé àlàáfíà.
He is God our peace.
Ó ní Ọlọ́run àlàáfíà wa.
He has brought peace to this world.
Òun ló mú àlàáfíà wá sí ayé yìí.
And he said, "My peace I give to you, not as the world gives."
Ó ní àlàáfíà ni mo fi fún yín, kìí ṣe bí ayé ṣe fi fún ni.
Peacemaker.
Olùlàjà.
Blessed are the peacemakers,
Alábùkún fún ni àwọn tó ń lépa àlàáfíà, torí wípé ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n.
for they shall be called the children of God. Do you have peace with God?
Ǹjẹ́ ìwọ ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run bí?
If you die today, do you know for sure you will go to heaven?
Tó o bá kú lónìí, tó o nírètí pé ò ń lọ síjọba Ọlọ́run bí?
If you are not at peace with God through the finished work of Christ, you cannot be with God. You will be eternally estranged from God in hellfire.
Tó o bá ti wà ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ kó o dẹni ìgbàlà, wò ó, a ó yà ọ́ nípa pẹ̀lú Ọlọ́run sí inú iná.
But if you are at peace with God, you have peace with God.
Ṣùgbọ́n tó o bá ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run,
Are you enjoying peace of God daily in your life?
ìjọ wà ń gbádùn àlàáfíà Ọlọ́run nínú ìgbé ayé ojoojúmọ́ rẹ bí?
Is your heart at peace, your mind at peace?
Ìjẹ́ ọkàn rẹ balẹ̀ lórí àlàáfíà bí?
Or you are full of anxiety?
Àbò òkun fún àníyàn?
Will you pray Holy Spirit to help you today?
Ìjọ ràn ẹ̀mí Ọlọ́run lọ́wọ́ lá.
The Lord, I want to experience the peace of God daily.
Ìjọ képe Ọlọ́run pé Olúwa, mo nílò ìrírí àlàáfíà rẹ.
Help me to pray without ceasing.
Ràn mí lọ́wọ́ láti máa gbàdúrà láìsinmi, láti máa mú ẹ̀bẹ̀ mi tọ̀ wá, kí n lè kún fún ìdúpẹ́.
Help me to make my supplication to you. Help me to be full of thanksgiving, O Lord. And if you have peace with God,
Tó o bá sì ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run,
and you are experiencing peace of God,
tó o sì ní ìrírí àlàáfíà Ọlọ́run,
it is incumbent upon you
ó wá jẹ́ tá a ti fi sí ọ lórí,
to proclaim peace from God, to evangelize, to reconcile, to live in such a way That people will know that Jesus is Lord.
tá a ti fi ṣe dandan fún ọ láti fọn rere àlàáfíà Ọlọ́run, láti jèrè ọkàn, ṣe ìyìnrere, Láti gbé ìgbé ayé rẹ táwọn yóò fi rí i pé dájú Jésù lolúwa olólùgbàlà.
Jesus can save them. Jesus is And people will say, he's a child of God.
Táwọn yóò sì lè wí pé dájúdájú ọmọ Ọlọ́run ni èyí ṣe.
Will you rise up with me
Ó wá dìde lórí ẹsẹ̀ rẹ pẹ̀lú mi lówùúrọ̀ yìí
and pray this morning?